Hello, àǹtí mi.
Hello.
Ẹ jẹ́ nítorí Ọlọ́run, mo máa fẹ́ béèrè nǹkan lọ́wọ́ yín ni.
Ẹ kí nìyẹn?
Ẹ gbọ́, kí ló ń jẹ́ jàbálé?
She what?
Ta ló bẹ́ẹ̀ lè rú béèrè báyìí?
Ẹ Bàṣírù ló sọ fún mi, ó lóun fẹ́ jàbálé mi. Sì mọ tí ń jẹ́ bẹ́ẹ̀, mo wá ní pé kó dúró ná, pé kó jẹ́ kí n kọ́kọ́ lọ bí àǹtí mi léèrè ná.
Jíòjà.
Fúnkẹ́.
Jíòjà.
Kí n jójà? Ó dáná, àǹtí mi, ẹdún náà, kí n tó jójà, wọ́n fi béèrè lọ́wọ́ yín, sí àbálẹ̀ òun ó máa ń dàbí igi ẹ̀fọ́ tó máa ń já lóko ni àbí igi ewédú?
Rárá o, bí igi gúre ló ṣe rí.
Igi gúre ni? Yìí mọ̀ pé igi gúre ni. Ọ̀dà náà yìí sọ fún pé kọjá.
Wò ó, tó o bá jẹ́ ọjà pẹ́rẹ́, nǹkan ó ṣì ọ́. Wọ́n máa lè jàtìjàtì yìí. Abẹ́ ìwà gbà mí lọ́wọ́ ọmọ burúkú yìí tó ṣe di mú dídá lu bíi singlet àṣìírí.
Apostle will hear of this.
Mo fẹ́ dàgbà lé rẹ̀. Ọmọ gbọ́ ẹ̀ ní ọmọ kù. Ẹ dákun, kí ni ọ̀pọ̀ ọmọ bíi ìbá ṣàgọ̀?